ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله سيدنا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وسلم. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, atọrọ ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́, ọ̀pọ̀lọpọ̀ ìgẹ̀ fún Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run masa yìí bá wa kí annabi àtàwọn aráalé rẹ̀, àtàwọn sàhábà rẹ̀, àti gbogbo ẹni tó rìn lórí gìgísẹ̀ Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Annabi tá ń sọ̀rọ̀ yìí, annabi náà ni àwòkọ́ṣe rere fún gbogbo àwa mùsùlùmí látòkè délẹ̀. Ìgbà Ọlọ́run fẹ́ sọ̀rọ̀, Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an, ba'da a'udhu billahi minash shaitani rajim, bismillahi rahmani rahim. Ọlọ́run ní inna arsalnaka shahidan wa mubashiran wa nadhira. Ọlọ́run ní ìrẹ́ annabi, àwọn Ọlọ́run fi ẹ́ ránṣẹ́ sí ayé kó máa jẹ́ ìwó ìdùnnú fún gbogbo ẹni tí ń bẹ láyé lọ́kùnrin àti lóbìnrin. Mubashiran, kó máa fún wọn nírò ìdùnnú lórí ohun tí wọ́n gbé ayé ṣe. Gbogbo ẹni tí ń ṣe dáadáa, ẹ̀san báyìí ní ń bẹ fún. Ẹni tó náà mójú kò fẹ́ ni, ẹ̀san báyìí ní ń bẹ fún. Ẹni tó sòdodo, ẹ̀san báyìí ní ń bẹ fún. Ẹni tó ṣe dáadáa, ìkan báyìí ní ń bẹ fún. Wa nadhira, àwọn ohun tí wọ́n bá ṣe tó bá wà kù káàtó, rí ànábì kí wọ́n nílò nípa rẹ̀, kí wọ́n padà sẹ́yìn. Ọlọ́run wa ni wa ma arsalnaka illa rahmatan lil alamin. Rí ànábì, àwọn Ọlọ́run àfi ránṣẹ́ sáyé o, àfi kó máa jẹ́ ìkẹ́, kó máa jẹ́ àánú, kó máa jẹ́ oríire àti ọ̀pọ̀lọpọ̀ àlùbáríkà fún gbogbo ẹni tí ń bẹ láyé. Ǹjẹ́ ànábì yóò máa jẹ́ ìkẹ́, yóò máa jẹ́ dùnú fèmí àtiwọ́? Ǹjẹ́ ànábì yóò máa jẹ́ àlùbáríkà, yóò máa jẹ́ oríire fèmí àtiwọ́? Ó yẹ ká tẹ̀lé ànábì lórí àwọn ìwà kẹ́ tí Ọlọ́run fi ròyìn ànábì àti lórí àwọn ìwà kan tọ́lọ́run fún ànábì. Béèyàn bá ní ayé ó fẹ́ràn òun tó òun ni, Ọlọ́run ó fẹ́ràn rẹ̀, àwọn màláíkà ó fẹ́ràn rẹ̀. Béèyàn bá ní ìdùnnú ráyéráyé yóò máa bẹ pẹ̀lú òun tó òun ni. Àmọ́ mélòó nú wa ló níwà rere tí a fẹ́ sọ yìí?
Ìmáàmù ò ní, àfá ò ní, ọmọṣẹ́ ò ní, ọ̀gá ò ní, kò sí lọ́wọ́ ọkọ, kò sí lọ́wọ́ ìyàwó. Báwo láti ṣe gbà tí ìwà yìí ó máa ń bẹ lọ́wọ́ èmi àtiwọ́? Ǹjẹ́ ẹ máa wùwà yìí? Òun náà ni ká náà mójúkò fúnra wa, ẹ̀là áfù, ká sàmójúkò fúnra wa, ká dáríjìra wa. Tàbá ní nǹkan tán kí nǹkan sì tán, tàbá ní kí nǹkan parí kí nǹkan sì parí. Kí ló dé ta mọ́rọ̀ lọ́wọ́ bẹ́ni tí ò fẹ́ kú mọ́? Kí ló dé ta mọ́rọ̀ dání bẹ́ni tí ò ní rọ̀hún? Èèyàn ṣẹ̀, ó wá bẹ́ẹ̀, ó tọrọ àforíjì lọ́dọ̀ rẹ̀, ó ní àforíjì náà ò ní tán, ìwọ̀n bá wù kó ṣe, ẹni ó bá wù ó gbé wá kó pè wá. Ihun tí ń gbà nǹkan lọ́wọ́ ẹni, ihun tí ń ní kọ́rọ̀ ó tán, òun náà ní ikú. Bàbá ní o fílẹ̀ bó o fílẹ̀, ihun tí ń gbà lọ́wọ́ ni ó padà gbà lọ́wọ́ rẹ̀. Ọmọọṣẹ́ rẹ̀ ṣẹ̀ ẹ́, a ní o yáfi rẹ̀, ó pé ò ní yáfi rẹ̀. Ọ̀gá rẹ̀ ṣẹ̀ ẹ́, a pé o yáfi rẹ̀, ó ní ò ní yáfi rẹ̀. Ọmọ kéwú ẹ ló ṣe ẹ́ ni, ó ní ò ní yáfi rẹ̀. Ìmáàmù ló ṣe ẹ́ ni, ó ní ò ní yáfi rẹ̀. Ìyàwó rẹ̀ ṣẹ̀ ẹ́, ò yáfi rẹ̀, sọ́lọ́hun ó yáfi wọ́n náà. Ẹni ò bá ti lè yáfi yàn, Ọlọ́run ò ní yáfi òun náà. Ìwọ wá gbàgbé pé àwọn ẹ̀ṣẹ̀ kan ń bẹ tó ń gbà, tọ́lọ́run wá bà sírí rẹ tó ṣàmójúkó mẹ́, kò túnà sírí ẹ fáyé. Bọ́lọ́run bá túnà sírí ẹ fáyé, ó dẹni àbùkù, ó dẹni ẹ̀tẹ́, torí ń gbọ́ mọ̀rin tó ń yan, òsì mọ̀wá tó ń wù. Orí ẹ̀ náà la fẹ́ sọ̀rọ̀ sí. Àmọ́ o, ẹ má jẹ́ àgbàgbé o. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní kullu ummati yadkhuluna lijannata illa man aba. Ànábì ní gbogbo ìjọ èmi Ànábì ni ó wà lìjánà. Ọmọdé ó wọ̀, ọkùnrin ó wọ̀, obìnrin ó wọ̀, ìmáàmù ó wọ̀, àfọ́ ó wọ̀, Alájí ó wọ̀, kò sẹ́ni tí ò ní wọ̀. Bó o ti ń wò mí yẹn, ìwọ náà ti ń palẹ̀ máa àlìjánà rẹ ni. Ọ̀rọ̀ Ànábì la fẹ́ sọ fún ọ, ọ̀rọ̀ Ọlọ́run la fẹ́ sọ. Gbogbo ẹni tó ṣẹ̀ ẹ́, dákun yáfi wọn, kọ́lọ́hun bá lè kọ́ láti wọ́n náà. Ànábì ní kullu ummati yadkhuluna lijannata illa man aba. Ànábì ní gbogbo ìjọ èmi Ànábì ni ó wà àlìjánà o, àyàfi ẹni tó bá kọ̀, tó bá ní òun ò ní wọ̀. Àwọn sàábé wa ń wora wọn. Èèyàn ṣe lè àlìjánà tí ó kọ̀ wípé àlìjánà yìí mi ní wọ̀? Sórí ibú lèèyàn fẹ́ ṣe ni. Ẹni orí ibú bá ti sì látòdì ọ̀hún dé, tó wá pàdé orí ibú láyé, tó wá ṣetán láti sórí ibú, òun ló ra àlìjánà tí ó kọ̀ o. Àwọn sàábé wa wora wọn, wọ́n wá ń sọ sínú wípé èèyàn ṣe lè àlìjánà tí ó kọ̀? Ànábì ní bẹ́ẹ̀ ni, èèyàn ra àlìjánà tí ó kọ̀ ń gbóhùn òní wọ̀. Ànábì wa ní ẹ jẹ́ ń júwe àwọn ẹni tí ó wọ àlìjánà fún yín, ẹ sì jẹ́ ń júwe àwọn ẹni tí ò ní wọ̀. Ànábì wa fẹ́ júwe àwọn ẹni tí ó wọ àlìjánà. Èmi àti wọ́, Ọlọ́run kó kà wá kún wọn. Ànábì ní man ata'ani dakhala àlìjánà. Gbogbo ẹni tó bá tẹ̀lé mi Ànábì lórí ohun tọ́lọ́hun fi rán mi, lórí ìwé tọ́lọ́hun fi lé mi lọ́wọ́, dakhala àlìjánà, òun tó òun ni ó wà àlìjánà. Ó já sí pé gbogbo àwọn tá a bẹ́ fẹ́ wà àlìjánà, a gbọ́dọ̀ kọ́ sí Ànábì, a kọ́ wọ Ànábì, torí àwọn ohun tí Ànábì ṣe náà la fẹ́ sọ fúnra wa. Ànábì sì ti ní gbogbo ẹni tó bá fẹ́ wà àlìjánà lọ́fẹ̀ẹ́, àfi kó ṣe kí ni? Kó tẹ̀lé mi Ànábì. Tó bá ti tẹ̀lé mi, dakhala àlìjánà, yóò wà àlìjánà.
Wa man asani, ẹni bá wá pẹ̀yìn dà tó lóun ò ní tẹ̀lé ànábì, dakhala an-nar, òun náà ló kàn pé òun ò ní wà lìjánná o. Ìwọ́n ń fi mú fínlẹ̀ nínú iná. Ọlọ́run má ṣe iná ní tèmi àti wọ́, dákun padà sẹ́yìn. Ọlọ́run tó ń sọ fún wa, Ọlọ́run ní laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Ìwà rẹ̀ ọ̀dọ̀ ànábì láti gbégbá. Ọlọ́run ló kọ́ ànábì níwà rẹ̀, ànábì sì wá rìn lórí rẹ̀. Ànábì má ṣàmójúkò fáwọn èèyàn, ànábì má rí nǹkan bí ẹni tí ò rí, ànábì ó gbọ́ bẹ́ni tí ò gbọ́, ànábì ó rí bẹ́ni tí ò rí. Ṣé wọ́n tẹ̀lé ànábì kàbí ò ní jọ ànábì? Lọ́nà òun fi ní wa inna laka la ala khulqin azim. Ìwọ ànábì ló níwájú, ìwọ ló dájú, ìwọ ló ń forí jìyàn, ìwọ ló ń sàmójúkò. Béèyàn ṣẹ̀ lónìí mo sàmójúkò. Èmi àti wọ́ asá àti maye èèyàn tá a ti báyé wọn jẹ́ tá a sàmójúkò fún wọn lérí ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ wá. Èmi àti wọ́ àti mọ ohun tá a bàjẹ́ nínú ẹbí tá a sàmójúkò fẹ́ bì. Èmi àti wọ́ àti mọ ohun tá a dáwọ́ tẹ̀ nítorí gbà sàmójúkò fẹ́ ni tó ní. Ẹ wá jẹ́ àmọ́ bára wa ká lọ. Tá a bá lọ́dọ̀ Ibn Manzur fi lisani la Arab, nínú tírà rẹ̀ tá ń pè ní lisani la Arab, lisanu la Arab, ó ní ohun tá ń pè ní afu, àmójúkò, òun náà ní kí ni? Tajawazu an dhanbi wa Adam al-iqab alayhi. Òun náà ni kéèyàn ó ṣèyàn, kéèyàn ó ṣe nǹkan tó bàyàn nú jẹ́ ní ohun téèyàn ò lè foríjì ní, ó sì wá wò ó títí ó ṣàmójúkò fún ojú ojúkó lórí rẹ̀. Ìyà tó yẹ kó fi jẹ ẹni tó hùwà bẹ́ẹ̀, ó wá fìyà náà jẹ mọ́. Ó ní mo foríjì ẹ, mo sì yáàfi ẹ láyé lọ́hùn, tí kìí ṣe ń pé ó yáàfi rẹ̀ lórí ahọ́n, àmọ́ ó yáàfi rẹ̀ nínú ọkàn. Ẹ jẹ́ á bira wa, ǹjẹ́ ìyàwó ń ṣàmójúkò fọ́kọ? Ṣé ọkọ náà ń ṣàmójúkò fún ìyàwó? Àwa mùsùlùmí sáà ń ṣàmójúkò fúnra wa. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, arákùnrin kan bẹ, ẹni ibi ni, kò láàánú ọmọlàkejì, ó bá ìlara àti ìbínú erí, ó bá débi wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀nà tí ànábì má gbà lọ mọ́sálásí, ìmá lọ kó nǹkan ẹ̀gún, ìmá kó sọ́nà náà. Jama, ànábì dùn gan ni o, èèyàn rẹ̀ lànábì o. Ẹ jẹ́ akọ́ṣe ànábì, ẹ jẹ́ akọ́wọ́ ànábì, káwa náà bá lè ráàlì jánà lọ́fẹ̀ẹ́. Ìmá kó wọn kíní wọ̀nyí, ìmá lọ kó sọ́nà fún ànábì. Bá ànábì bá ń lọ mọ́sálásí, ànábì ó máa tẹsẹ̀ sórí ẹ̀gún, ànábì ó máa tẹsẹ̀ sórí ìgò. La ilaha illallah Muhammadu Rasulullah. Ànábì ò bínú, ànábì ò bájá. Ànábì ní iṣẹ́ tọ́lọ́hun rán ní í ṣe, ìjọ bá ti sú yóò jáwọ́ mbẹ̀. Ihun tá ànábì máa ń tọrọ fún náà ni wípé Ọlọ́run bá wa fọ̀nà mọ́. Ó wá dìjọ́ kan, ànábì wa kọjá, àwọn nǹkan ẹ̀gún tí ń bẹ lọ́nà yìí, ànábì ò rí àwọn nǹkan ẹ̀gún náà lọ́nà. Ànábì wá bí àwọn sọ̀hábà wípé arákùnrin tí máa dà nǹkan ẹ̀gún sọ́nà fún mi, mi rí, ṣé kò sí ohun tó ṣe? Àwọn sọ̀hábà wa ń wòra wọn, wọ́n ní ẹni tí ń dà nǹkan sọ́nà Kí ló dé tí wà ànábì tún fẹ́ máa béèrè rẹ̀? Ànábì ní ẹ̀sìn mi lọ kí lọ wò. Wọ́n wá délé rẹ̀, wọ́n rí wípé ara rẹ̀ ò yá. Ìgbà ó dá ànábì, ó bá bú sẹ́kún. Ó ní, à, ẹni tí mò ń ṣe sùtá fún, ẹni tí mò ń dà nǹkan sọ́nà fún, ẹni tí ń jẹ́ kó rí mú mi, ẹni tó gbé sí Ọlọ́run dání tí mò ń ní lára, òun ló tún wá ló wá wò mí yìí. Gba ànábì wọlé tó rí ànábì, ànábì ní arákùnrin, mo ní kí á wò ẹni, àwọn ohun tó ń dà sọ́nà, ìgbà máa ń lọ mọ́sálásí lásùbà yìí mi rí, àná mi rí, ìjẹta mi rí, mo wá ní mo wá béèrè rẹ, wọ́n ní ara rẹ ò yá, mo ní ká wá bẹ̀ ẹ́ wò. La ilaha illallah Muhammadu Rasulullah. Ṣé wọ́n lè ṣe wù rẹ̀? Èpè ló tún fi sìn. Ó ṣàdúrà fún ní pé ó má dìde mọ́. Ó ní ibi tó wà yẹn, Ọlọ́run mọ́ fún lálàáfíà ni. Ànábì lọ wọ, ànábì tún tọrọ àlàáfíà fún náà, ànábì ṣàdúrà fún mi, ara ni mí. Ànábì wá ṣe kí ni? Gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣe ànábì, ànábì yọjú kò, ànábì ò fìyà jẹ. Gbogbo ohun tó ànábì bá tọrọ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́run ṣe fún, Ọlọ́run ó ṣe lẹ́ẹ̀kan náà. Ànábì wa ní mo ṣàmójúkò, ó ní ànábì foríjì mi. Ànábì ní mo ti ṣàmójúkò fún ẹni tó wá bí. Ànábì wa ṣàdúrà fún, Ọlọ́run wa gbé dìde. Níbi àmójúkò, arákùnrin náà sì gba Islam. Ǹjẹ́ àjọ ànábì kàbí àníjọ́? Ẹ wá wo ọlá tí ń bẹ fún kéèyàn ó foríjì ni, ọlá náà pọ̀. Qala Allahu ta'ala fil Qur'anil Karim. Ẹgbọ́n ohun tí Ọlọ́run sọ nínú al-Qur'an. Ọlọ́run ní faman afa, gbogbo ẹni tó bá forí jìyàn lórí ẹ̀ṣẹ̀ téèyàn ṣẹ̀, ó wá ṣàmójúkò fún, wa aslah, ó tún wá ṣe dáadáa fún tọ̀hún ni, fa ajruhu ala Allah, ẹ̀san rẹ̀ Ọlọ́run ni ó sìn, kò sẹ́ni tí ó sìn ẹ̀sẹ̀ lé ní. Ìbẹ̀nu Suratu Shura, ẹ̀san rẹ̀ Ọlọ́run ni ó sìn. Ẹ tún gbọ́ ohun tọ́lọ́run tún wí. Ọlọ́run ní wa an ta'afu aqrabu littaqwa. Ọlọ́run ní gbogbo ẹ̀yin tẹ́ ń sàmójúkò fẹ́ ní, ẹ̀yin gangan la bá pè lólùgbàgbọ́ òdodo, torí ìgbàgbọ́ ní ń bẹ lèyàn fi ń sàmójúkò. Ó já sí ń gbé gbogbo ẹni tó bá ti bẹ̀wò Ọlọ́run, tó bá ti sá fún Ọlọ́run, tó mọ̀ ń pé ọjọ́ kan ń bọ̀ tó wọn padà sọ́dọ̀ Ọlọ́run, gbogbo ohun tí wọ́n bá ṣe fún ó láti lè máa ṣàmójúkò ní, ó láti lè máa ṣe kí ni, ṣàmójúkò ní. Ẹ já fún ara wa ní àpèjúwe kékeré kan. Ìtàn kan wà, wọ́n ní ọba kan ń bẹ. Ọba yìí, wọ́n ní òun náà darí Islam. Bí n bá ṣì mo ti gbàgbé orúkọ ọba náà, ó darí Islam. Ọba yìí wá ṣe ẹjọ́ dá fáwọn ẹni tí ń bẹ lẹ́yìn rẹ̀. Kí lọ́ba náà ṣe? Wọ́n ní ó gé ẹnìkan lọ́wọ́. Ẹ wo bí àmójúkò ṣe tó níwájú Ọlọ́run. Ìgbà ọba náà gé ẹnìkan lọ́wọ́, òun tó òun ni wá lọ́dọ̀ adájọ́, èyí tá ń pè ní kọ́ọ́dí. Ọba yìí ló sì yan adájọ́ náà. Ihun tó ọba bá sọ kò sẹ́ni tó lè yí padà. Ọba bá ṣe ó ṣe gbé ni, ó dijọ́ ìgbédẹ̀lì kíá ò mà kọ́lọ́hún tó dájọ́ rẹ̀. Wọ́n ní ọba yìí ìbínú dé fún oníkọ́mọ́ òun gé lọ́wọ́, wọ́n sì gé arákùnrin yìí lọ́wọ́.
Arákùnrin Yẹhudi ni, kì í ṣe mùsùlùmí. Ìgbà wọn gé lọ́wọ́, ó wá lọ bá kọ́ọ́dí lẹ́ni tá à ń pè ní adájọ́. Ó ní ìrí adájọ́, ìwọ ni mo wá bá, mo fẹ́ fẹjọ́ ọba yín sùn yín, torí wípé ẹ̀yin ara yín lẹ máa wà, àbòsí lẹ sì máa ṣe. Àmọ́ o, ẹ má gbàgbé ìwé tẹ́ ẹ gbé lọ́wọ́. Ìwé náà jẹ́ kó yé wa wípé a gbọ́dọ̀ ṣàbòsí ara wa. Ànábì yín sì ń sọ fún yín wípé òun ṣàbòsí léèwọ̀ fẹ́mi ara tòun, àmọ́ o, gbogbo ẹ̀yin ọmọ ànábì Adam, ẹ gbọ́dọ̀ ṣàbòsí. Ó di mélòó? Ó di méjì. Alukurani yìí ń jẹ́ kó yé wa wípé ẹni bá gé ni lápá, ká gé òun náà lápá ni. Ah, adájọ́ yìí bá gbérí sílẹ̀, ó bẹ̀rẹ̀ sí wo pé kí ni ohun tí ó ṣẹlẹ̀? Ṣé mo lè gé ọba lọ́wọ́ ni? Ṣé mo lè ní kí wọ́n bá mi pé ọba wá ni? Ìjọ àkọ́kọ́ lọ, adájọ́ ń wò báwo ní ti ṣe. Ọ̀sẹ̀ kan lọ, adájọ́ ń ronú, ọba ló yàn mí síbẹ̀, mi lè ní àlọ́ gbé ọba wá. Arákùnrin yìí tú ọba adájọ́, ó ní a ti mọ̀ wípé àbòsí lẹ máa ń ṣe. Ìgbà tí ì ṣe mùsùlùmí náà ló fi ní kí wọ́n lọ gbé ọba wá. La ilaha illallah. Arákùnrin yìí ó bá kọ̀wé, ó ní ká máa ń sọ fọ́ba wípé ìjọba yìí òun fẹ́ rí ọba láàfin tòun nílé ẹjọ́, àwọn nídìí ọba. Lẹ́ẹ̀kan náà tí wọ́n dé ọ̀dọ̀ ọba, ọba pápá tí ń ronú wípé ó dàbí ń pé mo ṣẹ̀ ni o, kàbí ẹni tí mo gé lápá ni. Ọba tí ń kó àbámà lórí rẹ̀, ah, ẹni tí mo gé lápá nítorí rẹ̀ ni o. Àbámà ti dé fọ́ba, ọba tí ń kó àbámà. Ah, arákùnrin adájọ́ yìí owó títí, ó ní ẹ sọ fọ́ba ń pé mo fẹ́ rí lẹ́ni sọ́la. Ọba gbéra, ọba ní kán wá rí mi láàfin mi. Adájọ́ ní rárá o, ẹsẹ̀ tẹ́ ẹsẹ̀, a gbọ́dọ̀ wá rí yín láàfin yín. Ọba wá débẹ̀ pẹ̀lú ẹ̀wù ọlá, ẹ̀wù iyì, ẹ̀wù àpọ́nlé tó ń wọ̀. Wọ́n wá gbé arákùnrin Yẹ̀wúdí tí ọba ṣẹ̀ yìí, ó wà lẹ́gbẹ̀ẹ́ ọba. Àwọn méjèèjì ń rojọ́. Adájọ́ ní ìwọ ló wá fẹjọ́ ọba sùn, ó yá wí gbogbo ẹ̀kọ́ ọba ó gbọ́. Arákùnrin yìí wá bẹ̀rẹ̀ sí ń rojọ́, ó ń rojọ́. Ìgbà ó ń rojọ́ délẹ̀ wípé báyìí báyìí ló lọ sí tí ọba fi gé mi lápá. Wọ́n wá bi ọba, ọba ní mo ṣe yìí ná, ó dà lé mi lọ́wọ́. Adájọ́ wa ń sọ fọ́ba pé ìrẹ́ ọba, Alukur'ani sọ báyìí, hadisu sọ báyìí, á gé ẹ lọ́wọ́ ni. Ìgbà wọn pé àwọn ẹni tí máa gé ni lọ́wọ́ jáde wípé ẹ bá wa gé ọwọ́ ọba. Arákùnrin yìí wòkè, ó ní a ṣe bí Alukur'ani yìí pàpà sọ̀rọ̀. Alukur'ani ń sọ fún wa wípé famani àáfà, ẹni tó bá ṣàmójú kò fẹ́ ni, wa aslah, tó wá ṣe dáadáa, tó fi dáadáa pẹ̀lú rẹ̀, fa ajruhu ala Allah, ẹ̀san rẹ̀ ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Èmi ṣàmójú kò fọba, mò ń retí ẹ̀san retí ọba yín ó san mí, torí ọba ṣẹ̀ ó máa pòun ṣẹ̀, ọba wùwà bí ó máa pòun wùwà bí kò lo ìjẹ́ ọba lórí mi, ìdí ni mo ṣàmójúkò. Ẹ wo alukur'an, Yehudi gbọ́ alukur'an, òun náà ṣàmójúkò fẹ́ ni. Kí ni ìdí, kí ni máa wá fi àwa mùsùlùmí lọ́kàn balẹ̀? A ní ìní yáfi ẹ̀, ìní filẹ̀, Ìwọ́n bá fẹ́ ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀, ọmọ ẹ̀gbọ́n mi ni, ọmọ àbúrò mi ni, kò kàn mí. La ilaha illallah. Ọlọ́run ní ẹ̀san rẹ̀ ń bẹ lọ́dọ̀ ta ni? Ń bẹ lọ́dọ̀ òun Ọlọ́run. Báwo lẹ́ ti ṣe gbà tẹ́gbẹ̀san rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run? Báwo lẹ́ ti ṣe gbà tẹ́ máa bẹ́nu àwọn ẹni tọ́lọ́run ó kẹ́? Báwo lẹ́ ti ṣe gbà tẹ́ máa bẹ́nu àwọn ẹni tọ́lọ́run ó foríjì? Ọlọ́run wa ń jẹ́ kó yé wa o, gbogbo ẹni tí bá ti ń foríjì yàn, èmi Ọlọ́run mi foríjì ń tọ̀ òun ni. Gbogbo ẹni tí bá ti ń yáfi yàn, èmi Ọlọ́run mi yáfi rẹ̀. Ìwọ tó yáfi yàn, Ọlọ́run ò ní yáfi ẹ o. Àfi kó ná mójúkò kọ́lọ́run bá lè ná mójúkò fún ọ náà. Àfi kó ní kó yọyàn kó nú ọkàn rẹ. Èèyàn ṣe wá dímọ́kàn onínànà ti tán, mo ti foríjì. Ó wá gbé orúkọ rẹ̀, ó gbé lọlé ológun, ó bà ayé ẹ̀ jẹ́. La ilaha illallah Muhammadu Rasulullah. Bó o ti ń ba ayé wọn jẹ́ yẹn, mọ̀ pé tàwọn ọmọ tiwọn náà ń bàjẹ́ nù. Ọlọ́run ní faman àfà, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàmójúkò, àmójúkò náà ni ẹ máa ṣe o. Bẹ́ẹ̀ bá ti ń ṣe, ẹ rí ẹ̀san rẹ̀, ẹ rí gbà lọ́dọ̀ ta ni? Lọ́dọ̀ Ọlọ́run, ọba tí ń ṣẹ̀san fẹ́ ni, ọba tí ń ṣẹ̀san rẹ̀. Ọlọ́run ó ṣèmi àtẹ̀yìn lẹ́ni tí ó gbẹ̀san rẹ̀ níwájú Ọlọ́run. Ọlọ́run ó sì fi wá sínú ọgbà àlìjẹ́nnà pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ o, ẹja máa yá fi yàn, ká sì máa forí jìyàn pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Láàrin ìṣẹ́jú 2 á padà wá, á wá ṣàlàyé yòókù fún yín. Salamu alaykum wa rahmatulahi wa barakatu.
Wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ẹni tí a lè pè ní alágbára, ẹgbọ́n tí ànábì wí ni. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ànábì ní ẹni tá lè pè lálágbára, òun náà ni ma yamliku nafsahu indal ghadab. Bí ìbínú bá dé, ẹni tó kápá ẹ̀mí ara rẹ̀, tó wá sàmójúkò wípé mo lè fìyà jẹ o, àmọ́ mo sàmójúkò fún ọ, òun lẹ́ni ire, òun lálágbára. Walladhi yamliku nafsahu indal ghadab huwa shadidul mamduh indal uqala. Ẹni tó kápá ẹ̀mí ara rẹ̀, èèyàn ṣe ohun tó banújẹ́ fún ọ wá ní mo yáfi rẹ̀, òun tó òun ni, òun náà lẹni tó yẹ ká yìn, òun lẹni tó yẹ ká kì, òun lẹni tó yẹ ká pọ́nlé lọ́dọ̀ òun ní làákàyè. Àmọ́ ẹni tó gbẹ̀san, òun tó òun ni kì í ṣe alágbára. Ẹni tó gbẹ̀san kì í ṣe alágbára o, àmọ́ lójú ara rẹ̀ yóò máa pera rẹ̀ ní kíni? Alágbára. Èèyàn ti sànábì tí Umaru sọ̀rọ̀ sí ànábì, ó bú ànábì, Umaru yọ̀dà, ó fẹ́ bẹ́rí rẹ̀. Ànábì ní rárá, ó gbọ́dọ̀ dán o, mo sàmójúkò fún. Ẹ wò gbà tí wọ́n ká ànábì lẹ́yìn, ẹ wò gbà tí wọ́n sòkúta lu ànábì, ànábì lè bínú. Kí ló ànábì wí? Allahumma ihdihim fa innahum la ya'lamun. Ìrẹ́ Ọlọ́run fọ̀nà mọ́ wọn, torí wípé wọn àmọ́ ohun tí wọ́n ń ṣe ni. Ànábì wá yá fi wọn, àmì èmi àtiwọ́ ayé yá fi yàn o. Arákùnrin kan ń bẹ, ọlọ́lá ni, ó lówó lọ́wọ́, ó gbajúmọ̀, gbogbo àwọn èèyàn wọ́n máa ń kígbe rẹ̀. Ó sì ní ọmọọṣẹ́ méjì.
Àwọn ọmọọṣẹ́ méjèèjì yìí, àwọn ni wọ́n ń bá ṣiṣẹ́. Yóò rán wọn ṣẹ́ lọ lóyìnbó, yóò rán eléyìí lọ gbá, yóò rán eléyìí lọ àwo. Ó wá dọjọ́ ọjọ́ kan, ó wá gbówó tó tówó, ó gbé fẹ́ nìkan nu wọn wípé owó yìí mo fi bẹ̀ẹ́ iṣẹ́ ni, lọ ṣiṣẹ́ báyìí fún mi. Ìgbà ń tọ̀ ń gbówó, ó lọ gbówó pamọ́. Ó ní àwọn olè ló pàdé òun náà gba owó lọ́wọ́ tòun. Ó tún gbé nǹkan ó fi yára rẹ̀, ó ní wọ́n gbóhun nìkan. Ìgbà tí wọ́n wá kó ẹjọ́ náà, wọ́n wọ́dọ̀ bàbá olólówó. Ẹni ó lówó, ó bẹ̀rẹ̀ sí ń bínú, ó bínú sọ́tún, ó bínú sósì. Wọ́n gbé àwọn ìmáàmù dìde, wọ́n sọ fólórí ẹbí wọn, wọ́n lọ sípẹ̀ fún. Ó wá ní pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, bó bá já sí pé wọ́n jí owó náà lọ́wọ́ rẹ, mo yáàfi rẹ láyé, mo sì yáàfi rẹ lọ́hùn. Kódà kò sí nǹkan kan nú ọkàn mi, mi ń ro aburú sí ọ. Àmọ́ iṣẹ́ ò ní bàjẹ́ fún ọ, mọ́ wá ṣiṣẹ́. Bó bá wá já sí pé ò lọ gbówó náà pamọ́ náà ni, ó pé owó yìí mo gbé pamọ́, tí wọn náà mọ̀ pé o gbé pamọ́, mo tún yáàfi rẹ. Àmọ́ gbogbo ohun iṣẹ́ tó o bá fi ṣe, ó fi dolówó ni. Jama, ó yáàfi rẹ̀ tọkàn tọkàn tí ò sí nǹkan kan nú ọkàn rẹ̀. Ẹ wá wo ohun tọ́lọ́hun ṣe. Wọ́n ń bá lọ bẹ́ẹ̀, ọjọ́ tí ń lọ, oṣù ti gorí oṣù, láì mọye ọdún, nìkan bí 30 ọdún sẹ́yìn, bàbá olówó tàná, owó ti bùṣe lọ́wọ́ rẹ̀. Ọmọ rẹ̀ níbi tí ń ṣiṣẹ́ nílùú òyìnbó, ìwà ń jẹ́ iléeṣẹ́ ẹni tí bàbá olówó foríjì, tó yáfi rẹ̀, tó gbówó pamọ́, tó pé owó sọnù. Ọmọ ṣẹ́ bàbá olówó. Ọmọ yìí ó wá ṣẹ̀ síbi tí ń ṣiṣẹ́, ọmọ bàbá olówó ó lọ ṣẹ̀ sọ́dọ̀ ọ̀gá tí ń ṣiṣẹ́, tí ò mọ̀ pé ẹni tó jówó bàbá tòun ni, òun náà dé túnú rẹ̀, ó gbówó ọ̀gá rẹ̀, àmọ́ kò tó owó tóun gbé lọ́dọ̀ bàbá ọmọ náà, tí ọmọ náà ò sì mà. Wọ́n wá ń ba lọ bẹ́ẹ̀, wọ́n wá ní ẹja lọ sípẹ́ fún, torí ó ní òun fẹ́ gbé ọmọ náà, òun ó mú ni, òun ó ṣègbà, òun ó ṣàwo, bóun ò rí òun ó pa ni. Ẹni wọn foríjì ti gbàgbé wípé ẹnìkan foríjì òun. Wọ́n wá pé ọ̀rọ̀ náà bẹ́ẹ̀, wọ́n dọ̀dọ̀ bàbá ọmọ yìí. Bàbá ọmọ yìí ní ẹ̀yìn so ẹja dọ̀dọ̀ ń tọ̀ òun ká lọ sípẹ́ fún un. Àmọ́ ohun tó dáhùn lójú táwọn bá débẹ̀, ohun tó òun ní ó gbà pẹ̀. Ìgbà wọn débẹ̀, ó wá kó ẹjọ́ orò. Wọ́n ní bàbá, ẹ̀yin la wá bá o, ọmọ wa gbé yín lówó, ẹ dákun, ẹ bá wa foríjì, ẹ bá wa yáfi rẹ̀. La ilaha illallah Muhammadu Rasulullah. Ẹ wò fẹ́, ẹ wò ẹ̀san àforíjì. Ó ní à, mo gbọ́dọ̀ foríjì. Ìgbà tó dáwùkọ ara rẹ̀, mo ti mọ ọmọ ẹni ó jẹ́. Ìdí nìyẹn tí mo fi dá padà wípé kó lọ pe bàbá rẹ̀ wá, kí bàbá rẹ̀ wá gbẹ̀san iṣẹ́ tí ó ṣe lónìí. Ó ní bàbá, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti yáàfi mi, tẹ́ ẹ foríjì mi, èmi náà yáàfi ọmọ yín, mo sì foríjì ọmọ yín. La ilaha illallah Muhammadu Rasulullah. Àmọ́ o, owó yín tó sọnù lọ́jọ́ náà kò sọnù, owó náà ni mo gbé, mo fi ṣiṣẹ́, owó yín ní ẹgbà. Gbogbo gbà yẹn owó ti tán lọ́dọ̀ bàbá olówó. Èyí ni jásí pé ó ní agbára, ìkíní kejì wọn ní agbára tálẹ̀ ní ẹ̀wọ̀n ló lọ kàbí ẹ bá wa mú, àmọ́ wọn ṣe bẹ́ẹ̀, wọ́n foríjìra wọn, wọ́n yáfira wọn. Àwa tá a kù, báwo láti ṣe gbà?
Tá yáfi ara wa. Gbogbo ẹni tí bá ti ń yáfi yàn, Ọlọ́run sọ fún ọ wípé alla tuhibbuna an yaghfira Allahu lakum. Bó o bá ti yáfi yàn, èmi Ọlọ́run mi lè yáfi rẹ̀. O ò fẹ́ kémi Ọlọ́run yáfi rẹ̀ ni? O ò fẹ́ kémi Ọlọ́run sàmójúkò fún ọ ni? Wallahu gọfúrú rahim. Torí wípé èmi lọ́ba oníkẹ́, èmi lọ́ba tí mò ń sàmójúkò fẹ́ ni. Tá a bá sì wò ó, a rí wípé ọ̀nà tọ́lọ́hun sọ̀rọ̀ afú ìnáàmójúkò nínú alukur'an, ìforíjì ní ìmọ̀ká ohun téèyàn ṣe fẹ́ nikún láti inú ọkàn wa, ọ̀nà márùn ni. Ẹ wá wo ọlá rẹ̀, ẹgbọ́n ohun tí ànábì wí. Qala rasulullahi sallallahu alayhi wa sallam, man nafasa anil mu'min kurbatan min kurbi dunya nafasa Allahu anhu kurbatan min kurbi yawm al-qiyamah. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní ẹ wo ọlá àforíjì bó ti tó. Ẹ wo, wọ́n ní gbogbo ẹni tó bá gbé ìnira kan kò fẹ́ ni, tó yọ ìnira kò nínú ìnira ayé, Ọlọ́run ó gbé ìnira kò nínú ìgbésí ayé rẹ láyé àti ní gbangba àlìkìyámà. Wa man satara musliman satarahu Allahu fi dunya wal akhirah. Èèyàn wá bàṣírí ọmọ ìyá rẹ̀ láyé, Ọlọ́run ó bàṣírí tiẹ̀ náà láyé àti ní gbangba àlìkìyámà. A máa wá tì sí àfi àmọ́ túnà sí rí wa, torí wípé bá a ti wà yìí, a gbọ́dọ̀ ná àmójúkò fúnra wa ni. Gbogbo wa náà là ń ṣẹ̀ o. Ọkùnrin ń ṣẹ̀, obìnrin ń ṣẹ̀, ọmọdé ń ṣẹ̀, alàgbà ń ṣẹ̀, kò sẹ́ni tí ò ṣẹ̀. Àwọn ará Mẹ́kà wọ́n ṣe ànábì, ànábì padà foríjì wọn, ànábì ò wẹ́ṣẹ̀ wọn. Kí ló wá dé téèyàn ó ṣe ẹ̀ tó ní òní gbà foríjì rẹ̀? Òyì sọ lọ́hùn. Ẹjá mọ foríjì ra wa, ẹjá foríjì ra wa. Gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, ihun tá a fi máa kọ́ ẹ̀kọ́ ni. Ọjọ́ ọjọ́ kan ń bẹ, ìyàwó àtọkọ wọ́n jọ ń bẹnu ilé. Kíní ìṣẹ̀lẹ̀ nísìkò ìpẹ́, ìyàwó àtọkọ wọ́n jọ ń bẹnu ilé. Àwọn méjèèjì a máa ń sọ àṣírí ara wọn fúnra wọn. Ó wá dọjọ́ ọjọ́ kan, ìyàwó wa ń sọ fún ọkọ rẹ̀, ó ní ìrẹ́ ọkọ mi, mo ṣẹ̀ ẹ́ lẹ́ṣẹ̀ tó o lè ná foríjì, àmọ́ mò ń fẹ́ o dáríjì mi, kò sì ṣàmójúkò kí n bá lè rí àforíjì Ọlọ́run. Ọkọ náà wá ń wò ó, kí ni ẹ̀ṣẹ̀ tíyàwó mi ó ṣẹ̀ mí tí ó máa béèrè àforíjì? Ọkọ ní ìrẹ́ ìyàwó mi, wí fún mi. Ìyàwó ò wí fọ́kọ. Ìyàwó ní kí n tó lè wí, mi pè ọ̀tún, mi pè òsì. Ó pè ọ̀tún, ó pè òsì, ó pè mámú àdúgbò wa, ó ní ẹ wá lọ bá mi sì pẹ̀ fọ́kọ mi. Ìgbà tí wọ́n débẹ̀, ó ní ìyàwó rẹ̀ ló pè wá.
Ó lóun ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ tí ò lè ná foríjì, àmọ́ bó o bá lè yáfi òun kó foríjì òun, ó di dandan kó o gbẹ̀san re lọ́dọ̀ Ọlọ́run, torí Ọlọ́run ní gbogbo ẹni tí bá ti ń fà foríjì fẹ́ni tí sì ń ná mójúkò, òun Ọlọ́run ó foríjì wọn. Sallallahu alayhi wa sallam. Wọ́n wá ní kíyàwó yìí kó sọ̀rọ̀. Yàwó ní bẹ́ẹ̀ ni, nìkan bí 20 ọdún sẹ́yìn, òun lòun ṣe sábàbí ikú tó pa ìyá ọkọ tòun. Òun lòun lọ gbé nǹkan, lòun ń bọ̀, ibi tóun gbé sílẹ̀kùn tóun fẹ́ tì í, òun ò mọ̀ pé ìyá ọkọ tòun bẹ lẹ́yìn ilẹ̀kùn. Bóun ti tilẹ̀kùn náà báyìí, ilẹ̀kùn náà gbá wọn, náà bá ṣubú, náà bá kú. Ọkọ bá fa, ó ní ẹ̀ṣẹ̀ tóun ṣe ọkọ tòun nìyẹn. Ọkọ bínú, ọkọ faraya, ọkọ ní òun ò ní gbà. Àwọn àfáà ṣe wá sí fún un, wọ́n ní òkè, mo ti gbọ́, mo ti gbà ìyàwó mi, mo foríjì ẹ̀. Ó foríjì ìyàwó rẹ̀, ó yáfi rẹ̀, ó fa ìyàwó ẹ̀ mọ́ra, wọ́n jọ ṣeré ìfẹ́. Lẹ́yìn ọ̀sẹ̀ kan, ó wá ra búrẹ́dì, ó ra nǹkan oúnjẹ, ó fi májèlé sí, ó gbé lọ fún ìyá ìyàwó rẹ̀. Ó ní bí ìyàwó mi ti lọ, bí ìyá mi ti lọ, bẹ́ẹ̀ ni ìyá tiẹ̀ náà lọ. Ó wá dúró lọ́kànkan, ó gbé fẹ́nìkan, gbé ẹ bá mi gbé lọ. Ìgbà wọn gbé dé ọ̀hún, la ilaha illallah Muhammadu Rasulullah. Gbogbo ẹni tó bá ti ṣe aburú, ẹ̀san aburú náà ni ó gbà. Ẹni ó bá ṣe dáadáa yóò gbẹ̀san dáadáa. Ìyàwó rẹ̀ ò má ní o, kò má mà ló fi pàyà tiẹ̀. Òun wá ra májèlé, ó fi sóúnjẹ, ó gbé lọ fún ìyá ìyàwó rẹ̀. Ìgbà tí wọ́n gbé débẹ̀, ìyá náà ò mà jẹ́. Ìyá náà ní èmi ìjà àwọn kìíní, ìyá àwọn ọmọ kó wá jẹ́. Ó wá já sí pé ọmọ tí ọkọ bí síbì kan tí ń bẹ lọ́dọ̀ ìyá ìyàwó rẹ̀, ọmọ náà ló jẹ́. Lọ́mọ náà bá kú, ariwo bá ta. Wọ́n bá pè àwọn yàn, wọ́n bá wọlé, wọ́n pe ọkọ. Ọkọ ní à, ẹ má ṣe nǹkan kan fún un, èmi náà ni mo fọwọ́ ara mi ṣera mi. Ìgbà tí wọ́n ní yáfi rẹ̀, bí n bá ti yáfi ẹ̀dọ́ kan ni ìnira búrẹ́dì kí n tún fi májèlé sí má, kí wọ́n á gbé ránṣẹ́ sí ìyàwó mi. Ó wá já sí pé ọmọ mi ló jẹ́ ẹ̀wù tí mo dì, òun ni mo gbé padà yẹn. Ọlọ́run má ṣe wá lẹ́ni tí ó di ẹ̀wù aburú o, ṣe wá lẹ́ni tí ó máa di ẹ̀wù re. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an, Ọlọ́run ní faman ufiya lahu min akhihi shay'un, ẹni tó sàmójúkò fọ́mọ ìyá rẹ̀ tí ó ṣẹ̀, yálà ó gbé ẹ lówó jẹ ni, yálà ó ṣàbùrú fún ọ ni, yálà ó ṣe nǹkan tí èèyàn ò lè foríjìyàn fún ọ ni, ẹjọ́ dọ̀wọ́ pọ̀, ó gbowó rẹ̀ jẹ, kàbí ó fẹ́ ẹ láya ni, kàbí ó fẹ́ ẹ lọ́kọ ni, kàbí ó hùwà aburú kan sí sàkání ọ̀dọ̀ rẹ̀, ó wá wò ó títí, ó ní mo foríjì ọ́, ìwọ nù, Ọlọ́run nù, ó wá filẹ̀ fún Ọlọ́run. Fattiba'un bil ma'ruf wa ada'i ilayhi bi ihsan dhalika takhfifu min rabbikum wa rahma. Ó wá fi dáadáa, ó fi pẹ̀lú ẹ̀ fún nígbà tí ó foríjì bùṣe, ó pè sákìyèsí, ó sọ̀rọ̀ ọ̀rọ̀ rẹ̀ fún èèyàn yìí ṣe báyìí báyìí lèèyàn máa ṣe, Ọlọ́run ò fẹ́ báyìí, ànábì ò fẹ́ báyìí, ká jalè Ọlọ́run ò fẹ́, ká ṣe sìná Ọlọ́run ò fẹ́, ká mugbó Ọlọ́run ò fẹ́, Ká búyẹ ẹni, Ọlọ́run ò fẹ́. Ká bẹ́ni jà ládùúgbò, Ọlọ́run ò fẹ́. Ká gbọ́ orúkọ bú, Ọlọ́run ò fẹ́. Gbogbo àwọn kinní wọ̀nyí ó kọ́. Jama, ó pè sákìyèsí àwọn kinní wọ̀nyí. Ọlọ́run ní gbogbo àwọn nǹkan tó ń ṣe yìí, fa ajruhu ala Allah, ẹ̀san rẹ̀ ń bọ̀ lé ń bẹ lọ́dọ̀ èmi Ọlọ́run. Èmi Ọlọ́run ní san ẹ́ lẹ́san rẹ̀. Kò sẹ́nìkan tó lè san ẹ́ lẹ́san rẹ̀ yàtọ̀ sí èmi Ọlọ́run. Kò sólúwa rẹ̀. Ìdí nìyẹn táwa náà gbọ́dọ̀ máa tọrọ àforíjì lọ́pọ̀lọpọ̀. A máa ná àmójúkò, a máa ní ìtẹ̀mára, a máa rí nǹkan bẹ́ni tí ò rí. Gbogbo ẹni tó ṣẹ̀ wá, gbogbo wọn náà kọ́ lábàájà. Bá a bá ti báyàn jà, igi yóò da yọ́nà, yóò da yọ́nà. Ta lẹni tó fẹ́ kù? Ta lẹni tó fẹ́ kù? Kò sí. Mo gbọ́ nù tàn wípé bàbá wa kan ń bẹ, ọlọ́lá ni wọ́n. Ẹni ó sì sọ̀rọ̀ náà fún mi, ẹni tí kinní náà ṣẹlẹ̀ sí ni. Bàbá wa yìí ti kú. Wọ́n máa ń kọ́léwé, wọ́n kọ́léwé, wọ́n kọ́lé ọmọ òrukàn, wọ́n kọ́ lóríṣiríṣi. Arákùnrin yìí ní òun máa wá bá bàbá wa ṣiṣẹ́. Tóun bá wá ń bá bàbá náà ṣiṣẹ́, òun máa jí sí mà. Ẹ gbọ́ o, ẹni tó sọ̀rọ̀ fún mi, ó ní bàbá náà ń kọ́léwé, òun lòun ń bá kọ́léwé náà. Bóun bá wá ń kọ́léwé yìí, òun máa jí sí mà. Bóun bá jí sí mà, òun ó jí irin. Bóun bá jí irin, òun ó jí nǹkan kan. Òun sáà ń jí díẹ̀ díẹ̀, òun wá kọ́lé tòun. Ó wá dọ̀jọ́ kan, bàbá náà wá bẹ̀ òun ní sìmá. Wọ́n wá kó sìmá náà wá. Òun ti wá yọ gbogbo fọ́tò sìmá yìí ránṣẹ́. Ìgbà òun yọ ránṣẹ́ tí bàbá ó fi wá ń jọ́ kejì, sìmá ti di tọ́ọ̀nù 10. À, bàbá ní ṣé gbogbo tọ́ọ̀nù 10 náà lẹ ti lò? Wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ti lò, á ti lò. Bàbá náà ni mo mọ̀ pé ò lò tọ́ọ̀nù 10 náà, mo fẹ́ rí. Òun á sọ fún bàbá wípé àwọn ti lò ó, àwọn kó lọ ṣẹ̀ǹtíẹ̀ báyìí, àwọn kó lọ ṣẹ̀ǹtíẹ̀ báyìí, àwọn kó lọ ṣẹ̀ǹtíẹ̀ báyìí. Àwọn ẹni tó wà wà ń bẹ̀, àwọn náà wá ń sọ fún bàbá náà, ọmọ tó wà lábẹ́ tòun, wípé ṣàǹtíẹ̀ táwọn máa kó sì máa náà lọ, òun náà ní ilé tí ẹni tí ń mójútó ṣàǹtíẹ̀ fún yín ń kọ́, ilé rẹ̀ la máa kó lọ. Bàbá ní ṣé bẹ́ẹ̀ ni? Ẹ̀fílẹ̀ yín fìyà jẹ ìfira mi hàn. Bàbá wa náà, Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa foríjì wọn. Ìgbà bàbá wa débẹ̀, ẹni ó ṣẹlẹ̀ sí ní sọ fún mi o, kẹ́ ẹ mọ tíra, kẹ́ ẹ mọ hadith táwọn bàbá náà lò. Àwọn bàbá yìí tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n tẹ̀lé ọ̀rọ̀ ànábì. Gbogbo yẹn ló ti mọ wú bàbá tí mo ń sọ, àmọ́ mi ò ní dárúkọ wọn. Bàbá wa débẹ̀, wọ́n gbé wọn sínú mọ́tò, wọ́n débẹ̀, wọ́n ní ta lẹ́ni tó níbí? Ó ní èmi ni. Wọ́n ní sábẹ́ mi náà ló wà ló fi kọ́? Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní Ọlọ́run mo dúpẹ́ tọ́mọ gbé abẹ́ mi torí nǹkan mi jí, tóun náà sì fi kọ́lé tó dáa. Bàbá náà, Ọlọ́run mọ́sẹ̀ yìí bá wa kẹ́ ẹ wo. Ó ní mo dúpẹ́ tọ́mọ gbé abẹ́ mi torí ò lè jà sí mi fi kọ́lé, orí ò lè jà sí mi fi ra mọ́tò, orí ò lè jà sí mi fi ralẹ̀. Èyí tí mò ń bínú wípé ń fọlọ́pàá gbé ẹ tẹ́lẹ̀, mo yáfi ẹ láyé lọ́hùn, ìní fọlọ́pàá gbé ẹ má. Ó ní bàbá yìí tó wá wo onú sáà, wọ́n tún fọ́ wọn ní mílíọ̀nù 2. Ṣé wọ́n lè ṣe wẹ̀? Ṣó lè ṣe é? Ló ní ń bẹ lọ́wọ́ rẹ? Àwọn ọmọ àbúrò rẹ tó bẹ́ẹ̀ ṣiṣẹ́, ṣebí gbogbo wọn ló ti kó sẹ́wọ̀n tán? Àwọn ọmọ ẹ̀gbọ́n rẹ tó jí ẹ ní kọ́bọ̀, ṣebí gbogbo wọn ló ti báyé wọn jẹ́?
Wọ́n ní òfòrọ́ lẹ̀, àfọ̀sẹ́ ló gbéṣẹ́ nu lé ló ń ṣépè fún ọ. Wọ́n ní ọ̀rọ̀ tán, oní òní tán. Olówó ni ẹ, ìwọ̀n ẹ bá dé, òun lọ́lọ́run dé. Máa rántí ọjọ́ àzàrà ìlú wa gba gbogbo ẹ̀ lọ́wọ́ rẹ̀. Máa yá fi hàn, mọ túnú ẹ lẹ̀. Bí ìmáàmù ṣe wáàsí, wàhálà dé. Bá a fa sọ̀rọ̀, ìdààmú dé. Bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀, ẹ̀yin náà ni nínú ẹbí ẹni ẹ̀ nígbà báyìí là ń fẹ́, báyìí ni. Bẹ́yẹ̀ ò náwó fún yín, ẹ tún kó wàhálà bá. Bẹ́yẹ̀ jí yín lówó, ẹ tún kó dààmú bá. Ẹ dákun, ní déédéé àkókò yìí tẹ́ ń gbọ́ mi, gbogbo ẹni tó ṣèyẹn, ẹ foríjì wọn, ẹ tún wọn lẹ̀, ẹ yọ wọ́n kún inú ọkàn. Sàábé kan bẹ lẹ́yìn tí ń fi forí wá sí mi tì. Sàábé yìí ń bẹ pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n ní ẹnìkan ó gbà bí wọlé. Ànábì jókòó pọ̀ náà sọ̀hábà, ó ní tó lóye bá ti gbàbẹ̀ wọlé, ẹni ó bá gbàbẹ̀ wọlé, òun tó òun ni, òun ni ó kọ́kọ́ òun lọ́mọ àlìjánà. Sàábé yìí ló gbàbẹ̀. Wọ́n tún jókòó ńjọ́ mi, òun náà ni. Wọ́n tún jókòó ńjọ́ mi, òun náà ni. Ah, ó ṣe àwọn sàábé lè mà. Ànábì wa ní àwọn sàábé kan wá tẹ̀lé wọn á lọ wò irú iṣẹ́ wo ní í ṣe. Kò sàdúà, ó bá ti kí wọn ọ̀rọ̀ yàn, ó bù ṣe, kì í jí lóru, kì í ṣe kan. Wọn á bí ń gbé irú iṣẹ́ wo ló máa ṣe. Ó ní gbogbo ẹni tó bá ti ṣẹ̀ òun, òun máa yáfi wọn látàlẹ́ kóhun tó sùn kílẹ̀ ó tó má. Wọ́n bá iṣẹ́ tí ń ṣe nìyẹn. Ọlọ́run wa ni ó dọ̀mọ àlìjánà. Àwa náà ẹja máa yáfi yàn. Ọlọ́run yáfi èmi àtẹ̀yìn, àní tẹ́, àní tí, àní mọ̀dàmú, àní mọ̀ wàhálà. Bàbá wa alọ́mọ́nigbàgbé Alhaji Seifuddin Àríkọ́ṣe, Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọ́n, ṣekún sinmi fún wọn. Gbogbo àwọn ọmọ tó bá wọn lò gbà, àwọn ìyàwó tó bá wọn lò gbà, Ọlọ́run mọ́sá yìí bá wa kẹ́ gbogbo wọn. Ọlọ́run la hawla wala quwwata illa billah. Gbogbo àwọn ọmọ bàbá yìí látòkè délẹ̀ wọn, Ọlọ́run má dààmú wọn. Ó bẹ̀rẹ̀ látòrí bàbá wa Alhaji Abdulrazak, bàbá wa Alhaji Yakub, bàbá wa Alhaji Musa, bàbá wa Alhaji Mujib, bàbá wa Alhaji Ibrahim, ìyàwó ajá Idiya, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bàbá Alhaji Abdul Fattah, fi kárí gbogbo àwọn ọmọ bàbá wa látòkè dókè. Ọlọ́run má jẹ́ tọrọ jẹ, Ọlọ́run má jẹ́ tọrọ mu. Ẹbí olújọsí, ẹbí náà ò ní dàwó. Ayé bí sẹ́yìn ọmọ náà kò ní bàjẹ́. Ẹni dáná ìjọba, ẹni dáná ayé, ẹni masari ọmọ. Bàbá wa Dókítà Abdulrahim, mo tọrọ fún wọn, Ọlọ́run má fi wọn lẹ̀, Ọlọ́run dúró tì wọ́n. Gbogbo àwọn ẹni tí ń ṣiṣẹ́ nílé iṣẹ́ yìí, Ọlọ́run wà pẹ̀lú wọn. Ìjọba ìlú wa, Ọlọ́run ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run gbé wọn ga, Ọlọ́run má dẹ̀ tó wú mọ́ wọn lọ́wọ́. Ọlá amina, ọlá la hawla wala quwwata illa billah. Ìlú wa, ìlú Benin, má jẹ́ àmọ́ ogun, má jẹ́ àmọ́ dààmú, má jẹ́ àmọ́ wàhálà. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.